Títí o, ṣé wọ́n believe wí ọkùnrin kan bá fẹ́ pẹ́ láyé, kan fẹ́ kẹ́mi òun gùn, ẹ yẹ kí a wa mọ́tò lójoojúmọ́, especially ìyẹn mọ́tò ọkọ̀ bá ti ní AC ni.
Káre, torí epo kan àbí?
Ẹ ṣì torí ọ̀rọ̀ epo, àìsọ̀rọ̀ ẹ̀fọ́ nìyàn, ọ̀rọ̀ ìlera.
Nítorí kẹrin.
Ah, kó bá ṣe wà kẹ̀kẹ́, ẹ wá kẹ̀kẹ́, ẹ ṣe bẹ́ẹ̀ yìí, lọ́ra rẹ̀ yàtọ̀. Kẹ̀kẹ́ lè yẹ ọkùnrin kó bá fẹ́ pẹ́ láyé, kẹ̀kẹ́ lè yẹ kí a wà lójoojúmọ́. Number one, ajọ́ra rẹ̀ tò, oríkèéríkèé ọ̀ra rẹ̀ á gbàtúrà. Number two, natural air breeze á ọlé asọ́pọlọ rẹ̀, oríire á pé wálé, èso gẹ̀yà gbàgbé.
Orí rẹ̀ pé tẹ́lẹ̀.
Number three, èsì wí òórùn epo kó èsì mú rẹ̀ wẹ́gẹ̀t, ìyẹn elétò ìlera ti ṣèwádìí kan ti mọ̀ wí kẹ̀kẹ́ nígbà ọkùnrin kó bá fẹ́ pẹ́ láyé.
Irú kẹ̀kẹ́ wo lérè ya wá?
Tí ọmọ orú kẹ̀kẹ́ a máa rí lórí àbálẹ̀ píárà lẹ́jẹ̀ ẹni.
Àbá rìpẹ́rà.
Wọlé mọ́ àbálẹ̀ píárà níbi òkè ọjà ni. Irú wọn kẹ̀kẹ́ ní dáa. Wá ṣe bẹ́ẹ̀, wá ṣe bẹ́ẹ̀. Ẹ àyàn hospital lọ́dún 6 gbà bí mo ṣe sọ fún ọmọ ìfúnni lófo. Ọba ọmọkùnrin kan fẹ́ pẹ́ láyé, tètè wí hàn. Ẹ wá kẹ̀kẹ́ rà. Ẹ mọ bí kò tí yóò rí. Kẹ̀kẹ́ wá, àbá gẹ̀ẹ́tì rẹ̀.
Wọ́n dẹ̀ ta.
Ọ̀lẹ́ra mọ̀kàn ẹ̀wẹ̀ àlẹ́ tẹ̀rẹ̀.
Abẹ́gì.